Ẹ káàbọ̀ padà, ètò Miliki Express náà la ṣì wà. A sọ fún yín ẹ̀ tá gbé wọlé. Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá wa káwọn ará lè.
Ẹ kú ilé, ẹ kú déédéé wòyí, ẹ kú ìgbáládùn, ẹ kú ìgbádùn wa lórí ètò Miliki Express. Ẹ ṣé púpọ̀.
Ìkejì mi, bó ní ká ti bẹ̀rẹ̀ ìbéèrè wa yìí gan-an?
Báwo ló ṣe mọ nǹkan tó wà lọ́kàn mi? Nǹkan tèmi náà ń rò ní ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ ń mi tiẹ̀ wá mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Bó la ti fẹ́ bẹ̀rẹ̀? Ọ̀rọ̀ ń bẹ nínú mi tí ń fẹ́ sọ.
Àmọ́ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ díẹ̀ nípa yín fáwọn ará ilé.
Orúkọ mi ni Monsuru Ọbádínà tí gbogbo ènìyàn mọ̀ sí Fálá. Scriptwriter, movie producer and movie director. Pẹ̀lú ìwọ̀nba ìgbà tí a ti bẹ̀rẹ̀ náà, ó tó jọ́ mẹ́ta. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba wípé a bá wọn ṣe lánàá, a dẹ̀ tún bá wọn ṣe lénìí.
Léni.
Bí Ọlọ́run bá dẹ̀ bá bíbọ̀ ẹ̀ sẹ́yìn, a tún bá wọn ṣe lọ́la.
Olúwa ṣe, àmín.
Àmín.
Ẹ jẹ́ kí n béèrè pé báwo ni ẹ ṣe di ẹni tí ó ń kọ eré orí ìtàgé tó dẹ̀ tún ṣe?
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni wípé mo kọ́ ọ. Mo kọ́ ọ nígbà tí mo ti wà léwe. Látàrí wípé nígbà tí mo kéré, orin bàbá wa olóògbé Hubert Ògúndé ni màá ń sábà gbọ́. Tí n bá ti wá gbọ́ ńgbà yẹn, ó máa ń wù mí. Ayé ìgbà yẹn ni wọ́n máa ń ṣe almanac tó máa gbé, tó máa fi kọ́ sílé, màá máa wò wọ́n lórí irú fọ́tò yẹn pé, bàbá yìí, tí n bá tún gbóhùn ẹ̀, á dà pé mo má rẹ̀ papọ̀ bí visual tá ń wò ó sìn. So ìgbà tí mo wá ṣeré jáde níjọ́ yẹn, mo wá rí àwọn oní tíátà tí wọ́n ń ṣe practice náà máa ń pè ńgbà yẹn. Tí mo máa ń wò yẹn, mo wá rí pé ohun tó ń ṣe mo lè ṣe. Àárín èrò tí mo wà, mi mọ̀ pé mo sọ pé, báwo lè ṣe é ṣe báwọn dẹ̀ kọ́ ní nǹkan kò dẹ̀ ṣe dáadáa. Ló bá bú mi ní, ọmọ wo ló ń sọ̀rọ̀ yẹn? Mo ní ọmọ kan ò sọ̀rọ̀ tí ẹ ń ṣe yẹn, ọ̀gá yín sọ fún mi pé kí ẹ ṣe nǹkan ẹ ṣe dáadáa, ẹ dẹ̀ ń sọ pé kíní kan. Ni ọ̀gá bá ní, ṣé ìwọ lè ṣe ni? Mo ní, èmi lè ṣe o, tẹ bá fún mi láàyè. Bí mo ṣe bọ́ síbẹ̀ níjọ́ yẹn nìyẹn. Wọ́n wá ní mò ń láti darapọ̀. A dẹ̀ kéré ńgbà yẹn, ó wá kó bá fẹ́ sọ lé pé a lọ ń ṣeré tíátà.
Eré.
Ó wá di tó jẹ́ pé à ń yọ́ tẹ̀lé wọn. Ọ̀gá mi náà kọ́lọ́run kó fi orí jì, olóògbé Jimoh Agunbíadé, bàbá Ìlàgbé. So bá ṣe bẹ̀rẹ̀ ní Lagos Island lọ́dún yẹn lọ́hùn nìyẹn. A dẹ̀ ń bá bọ̀ lọ́tùn lósì. Ó wá wù mí gbà pé, eré tí mo máa ń wò, wọn yẹn Adéjọbí, àwọn bàbá Ògúndé, mo máa ń rí wọn lórí tẹlifíṣàn. Kí ló tà náà lè wà lórí tẹlifíṣàn? Ní, àwọn ti struggle o. Ìgbà tá à ń sọ ọ̀gá wa ń jẹ́ kó yé mi pé òun ti wà lẹ́nu ẹ̀ kì í ṣọ̀rọ̀ ọgbọ̀n ọdún. Ó dà, gbogbo ohun tó bá gbà ní kẹ́ jẹ́ ká ṣe. Àá náà gbọ́dọ̀ di ẹni tí wọ́n mọ̀ káàkiri. Bó ṣe di pa máa gbéra ńgbà ẹni very early in the morning, a bá lọ sí NTA. A fẹsẹ̀ rìn gbà míì, ìgbà míì, a rìn díẹ̀, a wọkọ̀. Àwọn tá a bá rí bẹ́ẹ̀, a ní ẹ ká lọ kọ́ kíní kan wá, ẹ lọ kọ́, ẹ lọ mú synopsis yín wá, ẹ lọ ṣe kíní kan, a ṣá ń pààrà. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run, ìgbà tí ó yá, lọ̀gá yìí sọ pé wàhálà yìí ti pọ̀ jù jọ, jẹ́ kó máa ṣe security òun ò ṣe mọ́. Kíní dẹ̀ ti wọnú ẹ̀jẹ̀. Àti pé nígbà èwe mi, mo jẹ́ ọmọ tó fẹ́ràn orin nípa ká máa jíwèrè, ká máa ṣe. So àwọn nǹkan yẹn ò jẹ́ kó kúrò lára mi. Bí àwọn ọ̀rẹ́ mi kan ṣe pè mí jẹ́ nípa, ìwọ tó máa ń kọrin bíi tògúndé nǹkan kan, kí ló tó ṣe bẹ̀rẹ̀ kí mo ló wù mí, mo ní ṣùgbọ́n ọ̀gá mi sọ pé ó máa bẹ̀rẹ̀ padà, tó bá bẹ̀rẹ̀ padà bóyá a ṣe máa continue. Kò ṣáà ṣe ṣá. Mo ṣáà ṣe, bọ́lọ́run ṣáà ṣe ṣe ń jọ ẹ nìyẹn. Tá ṣáà bẹ̀rẹ̀ ká máa fi ìlú ṣeré, ká máa price ẹ̀, ká máa ṣe àbára. Bá ṣe déré lẹ́yìn, la bá pe ẹgbẹ́ yẹn ní Igi Ńlá Theatre. Èyí tó jẹ́ pé èmi fúnra mi ni mo jẹ́ olórí. Bá ṣe bẹ̀rẹ̀ lọ́dún yẹn nìyẹn ní Lagos Island. So nígbà yẹn lọ́hùn, bí ẹni pé tá bá ti ṣiṣẹ́ àárọ̀ tán, tá a ṣe gbogbo ẹ̀ tó bá dọwọ́ alẹ́ ká lọ fi najú ni. Àwa mọ̀ pé òun gangan ni Ọlọ́run máa pè ní ọ̀nà àtijẹ, ọ̀nà àti mu, ọ̀nà àtijẹ́ èèyàn wa lénìí.
A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ pé ẹ máa ń gbọ́ orin Ògúndé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Ògúndé máa ń kọrin ni àbí wọ́n máa ń ṣeré?
Bàbá ń kọrin. Ìgbà yẹn lẹ máa gbọ́ tó máa kọ. Ayé, ayé, ayé ooo. Ayé lóhun àìnítumọ̀ o. Ayé, Ayé ayé o, jẹ́jẹ́ láyé gbà o. Ara àwọn orin wọn gbà yẹn nìyẹn. Ara mi, ẹja máa fura, ẹja ara máa fún ní ìfura lóògùn àgbà o, ìfura lóògùn àgbà. Ilé òfura ilé jóná, ọbọ̀ òfura kò dènìyàn. So that is the music tí bàbá ń play gbà yẹn.
Nígbà yẹn.
But orin tó ń kọ yẹn kì í ṣe pé wọ́n máa ń lọ ń kọ pé àwọn èèyàn fẹ́ ṣayẹyẹ, àwọn ń kọ fún eré orí ìtàgé ni àbí?
Wọ́n ń kọ́ fún eré orí ìtàgé. Then philosophy of life pọ̀ nínú orin bàbá wa tó jẹ́ pé ìwọ tó o bá ń gbọ́ ńgbà yẹn, ó máa jó sí i. Kò sí bó ṣe ní bí àpẹẹrẹ ńgbà tó kọ tó ní mọ́tò, onímọ́tò, onímọ́tò rọra sáré o, onímọ́tò rọra ní kọ́nà yẹn, onímọ́tò rọra gbẹ́sẹ̀ lé o, ẹ̀sọ̀ jayé onímọ́tò, asúré tètè ò mà ní kọjá ilé, bẹ́ẹ̀ wọn arìnrìn gbẹ̀rẹ̀ ò mà ní sọnù sọ́nà, òréré oníjì kó má ní pẹ̀kun láyé wa, ẹ̀ máa jíire onímọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ó wà dáńsẹ́bù, wàá gbọ́, wàá dẹ̀ tún kọ́gbọ́n bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yé? Nígbà yẹn gan, àwọn orin tí wọ́n ń kọ nígbà yẹn kì í ṣe ẹ ó dílé onítèmi nìkan nígbà yẹn. Orin nígbà yẹn wà fún pé kán fi ṣíyàn létí, kó gbọ́, kó ronú sí i, kó gbọ́ message tó wà nínú ẹ̀.
Nínú ẹ̀.
Ìgbà tí Ọlọ́run sọ pé òun tún dé ló di pé kó di pé òdílé onítèmi, èbó nílé bá ń ṣílé, bọ́lọ́mọ bá ń kó mọ, káṣá máa lọ síbẹ̀.
Kí n máa lọ.
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ orin àfi ń ṣíni létí ni.
Ẹ̀hẹ́n. Pé láyé ìgbà tórin bẹ̀rẹ̀, kì í ṣe pé ká máa káwọn kan máa gbọ́ nílé, wọ́n fi ń ṣíyàn létí nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá wá fẹ́ gbọ́ wọn gbà yẹn, bóyá o lọ sí hall tó lọ gbọ́n bí irú àwọn bàbá bí Benson láyé ìgbà yẹn lọ́hùn-ún, Adéolú Akínsànyà, I.K. Dairo, so ń gbògbà yẹn club lẹ́tí máa sábà bá wọn pàdé jù. So ẹni tó bá fẹ́ lówó, tó fẹ́ sọ pé òun fẹ́ pè wọ́n sóde gan-an, ní bó ń tọ̀ ń ṣe jẹ́.
Ah, ó ṣe yé wa ni.
Ìyẹn lágbára.
Ó lágbára, ó lágbára. Ìtàn ló gbọ́n yẹn o, àbí?
Ṣé ìwọ ò gbọ́ tán? Ṣé tọkọ ní ìwọ náà gbọ́ yẹn?
Àjọgbọ́ntàn náà ni, àmọ́ ìwọ tún, because ó dàbí èmi bẹ́ẹ̀ mi ṣe ń wò, èmi wà ń bẹ̀ díẹ̀ ńgbà yẹn.
Èmi ò sí ńbẹ̀.
Ìwọ sì bẹ́ẹ̀ rárá.
Àwàdà máa ń pọ̀ gan-an ọmọ ẹ̀. Àwàdà ti ń pọ̀ jù.
Ẹ̀hẹ́n, daddy, ẹ ti sọ̀rọ̀ ń pa bẹ́ ṣe bẹ̀rẹ̀ fún wa. Wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ yẹn, sọ pé ẹ̀rù máa ń bà yín gbà yẹn pé àti lọ sọ́nlé, ẹ máa wá ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ̀lé àwọn onítíátà. Ṣé ní àsìkò ìgbà yẹn, ṣé ẹ wà níléèwé ni àbẹ́ ẹ̀ tiẹ̀ lọ léèwé rárá?
Mo lọ léèwé, mi ò kà púpọ̀ ni. Mo dẹ̀ tún kọ́ iṣẹ́ ọwọ́, èyí tá a mọ̀ sí photography.
Mm. Oh.
You understand? So gbogbo ìgbà tó di pé mo wá ti parí ẹ̀kọ́ ní photography, tí mo wá rí i pé ìfẹ́ mi wà púpọ̀ nínú iṣẹ́ eré yìí, torí ọjọ́ ọ̀la, mo wá ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ fún lesson. Ìyẹn ni mo fi brush ara mi up tó fi jẹ́ wípé lọ́jọ́ tèmi, àwa náà lè, in the midst of people, àwa náà lè tàbí ọbíọ́.
Mm.
Ẹ àlejò wa, ọ̀rọ̀ iléèwé tẹ́ sọ yìí, kí ni ẹ̀yin rò? Ṣé ẹ rò pé iléèwé lílọ ó kan pá fún gbogbo àwọn tó ń ṣeré orí ìtàgé?
Ó kan pa púpọ̀ púpọ̀. Ohun tó dára tí èèyàn gbọ́dọ̀ mọ̀ ni